Ẹni tó bá ṣe hajj rẹ̀ fún Allah, kò ṣe nítorí kárí mi, kò é ṣe torí pé ó fẹ́ gborí kíkún rúkọ, wọ́n lè máa pè ní aláàjì aláàjà. Kò sí ní tí wọ́n fẹ́ fi à ń pè ní pẹ̀lú nǹkan yẹn, àwọn onídìí ẹ̀. Àwọn fẹ́ ṣe hajj tiwọn fún Allah ni. Ẹni tó bá ti ṣe hajj tiẹ̀ bẹ́ẹ̀, tó bá jìnnà sáwọn pálapàla pátákátá, wọ́n fọ́ ọmọ kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀, yóò dàbí ijọ́ tí ìyá rẹ̀ bí sáyé. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ lọ, àmọ́ ní ha, ìyẹn lè kú ònídìí igbá lẹ́kọ̀ọ́ ni. Bí wọ́n bá kú ònídìí igbá, àwọn ọmọ ọ̀dọ̀ wọ́n lè sowó lọ́sẹ̀ kó jẹ́ pé gbogbo owó gbá ni wọ́n jẹrun. Ìyẹn fi gbálẹ̀ lẹ́kọ̀ọ́, àwọn ẹni táǹjọ́ ń fẹsẹ̀ wọn sẹ̀, táǹjọ́ ń ṣèdíje lọ́jà, á lọ sọ̀sù kan hajj ká tó dé, wọ́n ti lọ mọ́lú ẹ̀ lọ́wọ́. Àjẹ́ pé mọ́kù kí wọ́n má bàa kọjá rẹ̀. Sọmọ pé tó bá ti kú, ẹ kúkú lè ṣèdíje dáadáa, kó o sì kó gbà rẹ̀ wọ sàárì kẹ́ máa bá títà ríra lọ ní pẹrẹwu. Ẹ sọmọ pé hajj yìí ọkọ̀ dínà kẹ́ tẹ̀síwájú business. Irọ́ lásán, ọ̀ ń tanra rẹ̀ dànù. Akramakumullah, ẹ̀rí hajj ó pàtàkì débi pé tíyàwó wa bá lágbára láti lọ ṣiṣẹ́ hajj, ó ti wá sanwó. Àtúnwárẹ́ nìkan nínú àwọn fámìlì rẹ̀ bíi bàbá rẹ̀, bíi ẹ̀gbọ́n rẹ̀, àbúrò rẹ̀, ọmọ ẹ̀gbọ́n rẹ̀, ọmọ àbúrò rẹ̀, àwọn náà sanwó hajj, wọn fẹ́ lọ, wọn á jẹ́ maharamu fún. Ọkọ wa ní òun ọ̀gbà kọ́ lọ, obìnrin yóò sì ṣiṣẹ́ hajj rí. Òfin ṣẹ̀ríà sọ pé kọ́ lọ, ọkọ ọba àmọ́ gbà kọ́ lọ, kò sí Allah. Ti hajj nìkan ni o, èyí tí ò ṣe rí. Kìí ṣe bí kọ́ lọ́n lọ múra wọn yarí o. Kìí ṣe bí kọ́ sọ pé báyà ọ̀fẹ́ dábìjà àǹkárá mọ́ lọ kó bọ̀, ọkọ wa yarí, ọ gbọ́dọ̀ dẹ́sẹ̀mẹ̀ kátó pọ̀ kọ́ lọ Abidjan. Lópin ìgbà tọkọ bá ti lọ gbọ́dọ̀ lọ ilé. Àmọ́ hajj a ó lágbára débẹ̀ lópin ìgbà tíyàwó ọba ṣe hajj rí.